Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ sílẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Olú Fálaè ti sọ wípé ètò òdìbò ọdún 2023 ni kò lè gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ nítorí ìmẹ́ ètò ààbò tí ń fínlẹ̀ ìlàpè. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ti fa ọwọ́ Peter Obi òkè tí ó sì ń nàka àbùkù sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù Abubakar. Ẹgbẹ́ òṣèlú PDP ti ń ké sààrẹ Buhari láti tètè fọwọ́ sí júwe ilé fún gbogbo àwọn tó jẹ́ adarí ológun nílẹ̀ yìí látàrí ìkùnà wọn tó látàrí bí ó ṣe di pé àwọn agbésùmọ̀mí wọ́n ya bo ọgbà ẹ̀wọ̀n. Ọmọkùnrin kan ni wọ́n ti fi léde wípé ó bọ́ síta gbangba lójú òpó ayélujára tó sì ń fọwọ́sọ̀yà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbébọn tí ń domi àlàáfíà ìlà oòrùn gúúsù rú. Àwọn agbébọn ṣekú pa adarí ajìjàgbara tẹ́lẹ̀ rí, ìyẹn Ògèdè, ní ìpínlẹ̀ Bayelsa. Ọkùnrin kan nípínlẹ̀ Ògùn ló ṣekú pa àgbàlagbà obìnrin kan tó jẹ́ ọmọ ọdún 71, tó sì tún jí ẹ̀ṣọ́ ọwọ́ tó ń ti aago ọwọ́ rẹ̀ lọ. Nínú ìròyìn amúlùúdùn, Fúnkẹ́ Akíndélé òun ni ó yọ orúkọ ọkọ rẹ̀ tí ń fẹ́ tẹ́lẹ̀ kúò lásìkò tó ń báwọn èèyàn sọ̀rọ̀ nípa ṣíṣetán rẹ̀ láti díje gẹ́gẹ́ bí igbákejì sípò gómìnà nípínlẹ̀ Èkó. Wọ́n tún ti ṣàfihàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń fi ìfẹ́nú rẹ̀ hàn láti lè fi rọ́pò ipò Boris Johnson tó jẹ́ olóòtú ìjọba ilẹ̀ UK. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Falcons ló ti ń ṣèlérí pé àwọn yóò fagbá hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Cameroon nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tí ń bọ̀. Ahmed Musa ló nàka àbùkù sáwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń lọ sókè òkun fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọmọ wọn, àmọ́ tí àjọ ASUU tó wà nílé nínú ìyanṣẹ́lódì. Kí n tó kẹ̀kúrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ tó sì tún ti díje fúnpò ààrẹ, ìyẹn Olú Fálaè, òun ló ti fọhùn sóde lórí ìmẹ́ ètò ààbò orílẹ̀-èdè yìí lásìkò yìí, tó sì ń nàka àbùkù sí i tó ń ti bó ṣe ní ètò ìdìbò ọdún 2023 ní ó ṣeé ṣe kó má gbóúnjẹ fẹ́ gbẹ́gbà wò bọ̀ tó ìṣeéṣe kéèkó sapákẹjà mọ́. Fáláyé ló bá wọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí àti ètò ìdìbò eléyìí tó ń bọ̀, tó sì ń sọ wípé àfàìmọ̀ kó má jẹ́ páwọn agbésùmọ̀mí yóò gbàlú kan lásìkò ètò ìdìbò náà tí ohun gbogbo kò sì ní lè dúró re, tòun ti bó ṣe jẹ́ pé ń ṣe ni àwọn kan eléyìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ jó ọ́fíìsì àjọ INEC, pàápàá jùlọ lápá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, tòun toríṣiríṣi àwọn àkọlù míì tí ń wáyé lemọ́lemọ́. Ó ṣàlàyé pé lórílẹ̀-èdè yìí oríṣiríṣi nǹkan ni ó ń wáyé tí nǹkan ò sì fararọ lásìkò yìí. Lọ́wọ́ kan náà ló sọ ibi igun tó dúró sí nípa ṣíṣe àtìlẹ́yìn fún ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ohun kan gbòógì tó tún lè ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ló ti pòwe kan tó sọ wípé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, gẹ́gẹ́ bí òwe táwọn ò ní lè tẹ̀lé lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ló fọ̀n sóde látẹnu ẹni tí í ṣe adarí wọn, ìyẹn Pa Ayọ̀ Adébánjọ. Ó ṣàlàyé pé àwọn ò lè fọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ò lè fi sọ̀yà tòun ti Àtíkù Abubakar lórí bí wọ́n ṣe ń díje fúnpò ààrẹ, táwọn ò sì lè kọ́wọ́ tì wọ́n lẹ́yìn gbígbẹ́ kẹ́ṣe fọwọ́rọ́lé. Ó ṣàlàyé síwájú wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù ni wọn ò kátó Lórí ọ̀rọ̀ ipò eléyìí tí wọ́n ń dù yìí, ó ṣàlàyé síwájú pé Tinubu fúnra ẹ̀ ló mọ̀ọ́mọ̀ gbé ẹni tí í ṣe ààrẹ Muhammadu Buhari lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí, látàrí bó ṣe mọ̀ wípé ìlànà àwọn Fúlàní òun ló máa lò láti fi ṣèjọba, àmọ́ tó sì tún dúró lórí títẹ̀lé ìlànà táàrẹ Buhari fẹ́ gbé kalẹ̀ fún òun, léyìí tó túmọ̀ sí pé bí wọ́n bá ṣàtìlẹ́yìn fún Tinubu, èyí lè yọni lẹ́sẹ̀ sílẹ̀. Ó wá ṣàlàyé pé irú àsìkò yìí kọ́ lèèyàn máa ń ṣàtìlẹ́yìn fúnrú àwọn olùdíje bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, látọwọ́ ẹni tó jẹ́ adarí ẹ̀ka àròyìn wọn kan, Anthony Eyilabo, òun ló ti ké sí ààrẹ Muhammadu Buhari láti tètè fọwọ́ sí júwe lé fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n tí Kùjẹ́ àtàwọn olórí ológun, látàrí bó ṣe jẹ́ pé wọ́n ń kùnà sá lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí gan ni ó fi ń fọhùn léde lórí àkọlù tó wáyé lọ́jọ́ 6 oṣù keje ọdún tá a wà nínú èyí, lásìkò táwọn agbésùnmọ̀mí lọ ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n ti Kùjẹ́, tí ọ̀gọ̀rọ̀ àwọn tó jẹ́ ọmọ Boko Haram àti tàwọn agbésùnmọ̀mí míì ya kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà, tí wọ́n sì mórí bọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọn ò tí ì rí gbogbo wọn mú padà. Ìròyìn ṣàlàyé wípé lórí eléyìí òun ló fi yẹ káàrẹ Muhammadu Buhari kó tètè gbégbèsè. Ẹgbẹ́ òṣèlú PDP ìwà nàka sí ìṣèjọba ààrẹ Buhari àti ààrẹ Buhari fún rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò gbé ìgbésẹ̀ tó yẹ. Àmọ́ bákan náà ni wọ́n rọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àtíkù Abubakar nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ yìí. Ọmọkùnrin kan tínú ẹ̀ ti ń dùn ládùnjù òun ló bọ́ sójú òpó ayélujára tó sì tẹnu jẹ́wọ́ kà wípé ń ṣe ni òun jẹ́ ọ̀kan lára àwọn agbébọn tí wọ́n máa ń sọ pé eléyìí tó jẹ́ agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí tó ń domi àlàáfíà ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ọmọkùnrin ọ̀hún òun ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tó kó owó rọ̀gùnrọ̀gùn wájú tí sì ń yàyọ̀ pọ̀rọ̀ tó ń ti bó ṣe fọn rere ẹ̀ sóde wípé ń ṣe ni òun jẹ́ ọ̀kan o lára àwọn agbésùnmọ̀mí tí ń domi àlàáfíà ìlú rú lápá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ṣàlàyé gan ni wọ́n tó fi ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró àti àkọlù kan tí wọ́n ló wáyé sí ibùdó àyẹ̀wò kan tí ń bẹ nípínlẹ̀ Anambra. Èyí gan ló ti wà lójú òpó ayélujára tó sì ń fa onírúurú ọ̀hún lásìkò yìí. Àwọn agbébọn tó ti ṣekú pa adarí ajìjàǹgbara ńgbà kan rí, ìyẹn Ògèdè ní Bayelsa. Ìròyìn ṣàlàyé pé adarí kan tó ń jẹ́ Ògèdè òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣekú pa lásìkò yìí. Ẹni tí í ṣe Ndukapo Ògèdè òun ni ó ti fìgbà kan rí jẹ́ ajìjàǹgbara ilé tó wà ní ilé ìtura kan táwọn kan sì wá bẹ̀ wò léyìí tí wọ́n sì padà yìnbọn fún un nínú ilé ìtura tó wà. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn SP Asinim Butswat, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ tó sì wípé lóòótọ́ ni wọ́n ti ṣekú pa, àmọ́ ìwádìí tó lọ́rìn ló ń lọ lọ́wọ́ lásìkò yìí láti lè fi ráwọ́ tó àwọn tó lọ́wọ́ sí àkọlù ìṣekúpani náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tún ti ṣàlàyé páwọn ti ráwọ́ tó ọmọ ọdún 54 kan tó pẹ̀ ń jẹ́ Dáúdà Bello tó ṣekú pa ọmọbìnrin kan ẹni tó ó ti wọ ọjọ́ orí tó jẹ́ 79 tó pẹ̀ ń jẹ́ Mrs Àdìsá. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ló ṣekú pa tó tún gba aago ọwọ́ tó ń tẹ̀sọ́ rẹ̀ eléyìí tó kó sára tó sì tún tà á fún àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìròyìn ṣàlàyé pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ló fi àtẹ̀jáde ọ̀hún léde lónìí tó ń ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá òun náà ti kọ́kọ́ gbọ́ sí pípòórá ẹni tí wọ́n ṣekú pa ọ̀hún lẹ́yìn ìgbà tó di pé àwọn aráalé rẹ̀ ti ń wà láti bí ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2022 kó tó di pé àṣírí tún wá padà tú báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé akitiyan wọn lásìkò yìí lórí ìfimúfínlẹ̀ kí wọ́n sì fìyà tó tọ́ jẹni tó bá ṣẹ̀ kó lè jólàmbá pa níwájú òfin. Nínú ìròyìn amúlùúdùn, ìròyìn tún ti fi hàn dé lórí bí Fúnkẹ́ Akíndélé tó jẹ́ òṣèré onítíátà bó ń ṣe báwọn èèyàn sọ̀rọ̀ lórí bó ṣe ṣetán láti ṣe igbákejì olùdíje sípò gómìnà Ní ìpínlẹ̀ Èkó, Fúnkẹ́ Akíndélé òun ló bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú fídíò kan eléyìí tí ó ti farahàn, tó sì yọ orúkọ ẹni tó jẹ́ ọkọ rẹ̀ tí ń fẹ́ tẹ́lẹ̀ ní Abdulrasheed Bello kúò nínú orúkọ rẹ̀ lásìkò tí ń dárúkọ ara rẹ̀. Ìròyìn ṣàlàyé pé nígbà tí ó wá sí ọwọ́ òpin nínú fídíò eléyìí tí ó fi sóde ọ̀hún, òun ló ti dárúkọ rẹ̀ pẹ̀lú Fúnkẹ́ Akíndélé lórúkọ mi. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé oríṣiríṣi àwọn èèyàn ló ti ń wo ibi tí ipò nǹkan lọ lásìkò yìí lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, tó sì tún ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ṣetán láti pa iṣẹ́ onítíátà tì ná lásìkò yìí kó ń lè mú ìpinnu òun ṣẹ láti ṣèrànlọ́wọ́ tó gbọngbọ́n fáwọn èèyàn nípínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèèrè: ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó filẹ̀ Gẹ̀ẹ́sì ṣe ibùgbé, tó sì tún jọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì lápá kan náà, ìyẹn Kẹ́mi Badenoch, kò ní ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn dé lásìkò yìí láti lè gorí àpèrè ipò olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Badenoch kò ń gan ló kéde ṣíṣe tán láti lè fi jẹ́ ẹni tí wọn yóò yàn sípò, ìyẹn sípò Boris Johnson tó ti wà nípò ọ̀hún tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olóòtú ìjọba ilẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé ọmọbìnrin ọ̀hún òun ló ti ń fi léde tó sì ń sapá akitiyan rẹ̀ wípé kò ń lè mú ìlérí ṣẹ tó ń ti jíjẹ́ olóòótọ́ sílùú. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti fọhùn sóde lẹ́yìn ìgbà tó di pé wọ́n ti fàgbà hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Burundi. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons, nípasẹ̀ nìkan lára àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù náà, ìyẹn Uchenna Kanu, bó ṣe fọhùn sóde tó sì ń ṣèlérí pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Falcons àwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ṣe tán láti fi ìyà tọ́tọ́ láti lè fi jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí yóò wá láti orílẹ̀-èdè Cameroon. Wọ́n ṣàlàyé pé gbogbo gbìyànjú ń làwọn tí ń sàbáyé, táwọn sì mọ̀ pé dídùn òun lọ sùn ó sò nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó ń bọ̀. Nínú ìròyìn eré ìdárayá kan náà, Ahmed Musa tó náà jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọkùnrin, ìròyìn ṣàlàyé wípé ó ti nàka àbùkù sáwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà wípé ń ṣe ni ohun tí wọ́n wù níwọ̀ bójúmu rárá, lẹ́yìn ìgbà tó di pé àwọn olóṣèlú ọ̀hún wá láti wáyé ọmọ wọn sí láwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ òkèèrè. Èyí gan ni ọ̀rọ̀ tí ó sọ lẹ́yìn ìgbà tí Wike tó ń ti àwọn gómìnà bíi méjì kan tí wọ́n wá síbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ wọn nílẹ̀ òkèèrè lọ́hùn-ún. Níbẹ̀ ló ti sọ wípé ojú ohun tó kù díẹ̀ káàtó lára àwọn tó wá ọ̀hún yàtọ̀ sí Wike, òun láti rí gómìnà Ikezie Ikpeazu ti ìpínlẹ̀ Abia àti Ṣèyí Mákindé tó ń jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wá ṣàlàyé pé àjọ ASUU òun ló wà nílé tí àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò sì láǹfààní sí ètò ẹ̀kọ́ tó gbọngbọ́n mọ́, àmọ́ tó jẹ́ wípé ń ṣe ni àwọn ń tara ní dẹ tó ń towó tí wọ́n ní láti lè máa fọmọ wọn sílé ẹ̀kọ́ lókè òkun, eléyìí tó sì ń dojú tì ní jọjọ. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì káwọn náà mọ̀ tẹ́ ń gbádùn nìkan nìyí. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ́ òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Olúfàlàyé ti fọhùn sóde pé ètò ìdìbò ọdún 2023 ní ó ṣeé ṣe kí nǹkan má sàn mọ̀nà tó. Ẹ̀tún rí gbọ́ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣetán láti kọ́wọ́ ti Peter Obi lẹ́yìn, àmọ́ kí wọ́n fọwọ́ rọ́ ọmọ ilẹ̀ Yorùbá tí í ṣe Tinubu sẹ́yìn àtàtìkù. Mo tún mú wá fún yín wípé ẹgbẹ́ òṣèlú PDP ń nàka sáré Buhari láti tètè yọ gbogbo àwọn tó jẹ́ adarí elétò ààbò tá a ní tòun tàwọn elétò ààbò tó nìkan ṣe pẹ̀lú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n lọ fọ́ láìpẹ́ yìí. Ẹ̀tún rí gbọ́ wípé ọmọkùnrin kan bọ́ sójú òpó ayélujára tòun tó wó tínú ẹ̀ sì ń dùn fàlàfòlò kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbésùmọ̀mí tí ń domi àláfíà ìlà oòrùn gúúsù rú. Mo tún mú wá fún yín pé àwọn agbébọn wọ́n ṣekú pa ẹni tó jẹ́ adarí ajìjàǹgbara ńgbà kan rí, ìyẹn Ògèdè ní Bayelsa. Mo tún mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ráwọ́ tó ọkùnrin kan Lẹ́yìn ìgbà tó ṣekú pa obìnrin kan tó jọmọ ọdún 71, tó sì tún jí àwọn nǹkan kúrò lára ẹ̀. Mo tún mú wá fún yín wípé Fúnkẹ́ Akíndélé yọ orúkọ ọkọ rẹ̀ tí ń fẹ́ tẹ́lẹ̀ kúrò lásìkò tí ń báwọn èèyàn sọ̀rọ̀ lórí ipò òṣèlú eléyìí tó ń díje fún. Ẹ̀tún rí gbọ́ lọ́wọ́ kan náà wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti fìfẹ́ hàn lórí dídíje dupò kó lè di olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì eléyìí tí Boris Johnson ti yẹ̀bá. Mo tún kà á fún yín nínú ìròyìn eré ìdárayá wípé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìlérí láti fi ìyà tọ́tọ́ jẹ Cameroon. Ẹ̀tún rí gbọ́ wípé Ahmed Musa náà ká àbùkù sáwọn olóṣèlú Nàìjíríà lórí bí ẹgbẹ́ ASUU bí wọ́n ṣe wà nínú ìyanṣẹ́lódì táwọn akẹ́kọ̀ọ́ wà nílé, àmọ́ táwọn ọmọ olóṣèlú ń ròkè òkun kẹ́kọ̀ọ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti rédíò àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.